Chief Mrs Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá, abiyamọ tòótọ́, màmá àwa ọmọ ológo. Màmá, ẹ máa wọlé, ẹ máa rọra. Olórí adelé, rọra mí agbẹ́sẹ̀. Mo à ń bọ̀ lórílẹ̀‐èdè Yorùbá láìpẹ́, tàwàdà kọ́. Olórí adelé máa dé, kì í sọ̀rọ̀ ẹnu. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú ìmúra sílẹ̀. Ìgbà tí màmá bá máa dé, láyọ̀ ni wọ́n máa bá gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá pátápátá, torí ní dídé àwọn àti adelé níjọba orílẹ̀-èdè Yorùbá máa bẹ̀rẹ̀. Ẹni bá ní kẹ́ ẹ má délẹ̀, òní dé bá ikọ́ kì í kéjò lẹ́sẹ̀ láéláé. Màmá, ẹ ò ní rógun jàǹbá lójú òfurufú o àti lórí ilẹ̀. Ní dídé yín, ayọ̀ ló jẹ́ fún gbogbo ọmọ Yorùbá, ìtura ló jẹ́, òmìnira ló jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. A ti ń dúró, a ti ń retí, ojú wa ti wà lọ́nà. Gbogbo ọmọ Yorùbá pátápátá ṣáà ti ń gbáradì. Àwa tá a bá mewì kí ẹ jẹ́ a máa múra sílẹ̀. Gbogbo ẹni tó bá morin kọ, ẹ jẹ́ kí wọ́n máa ṣèdánrawò sílẹ̀ o. Ẹni tó bá mọ̀ lùlù ńkọ́, ẹ jẹ́ kí wọ́n máa gbáradì. Gbogbo ẹni tó bá mọ rárá sun ìjálá, ẹni tó bá mọjó òbílẹ̀ wá jó, ẹ jẹ́ a máa ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ o. Màmá ń bọ̀ láìpẹ́. Orílẹ̀-èdè Yorùbá máa bẹ̀rẹ̀ ìjọba wọn láìsí àní-àní, kò sì sẹ́ni tó máa dá a dúró, torí pé ohun tó kàn tó gbẹ̀yìn náà nìyẹn. Màmá tiwa, abiyamọ tòótọ́, a ti ń retí o, ẹ má mà pẹ́. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ pátápátá. Gbogbo àjọ àgbáyé ló ti mọ̀ wípé a ti kúrò lórílẹ̀‐èdè tọ̀hún lọ́dún tó kọjá. November 20 ọdún ìyá 2022 la kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gbogbo àjọ àgbáyé ló mọ̀ tí wọ́n sì jàn ló ń tẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ ní Nìjẹ́ ò kàn wá rárá, torí Nìjẹ́ fúnra rẹ̀ mọ̀ wípé Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè o. Ẹ jẹ́ á lọ fọkàn wa balẹ̀, gbogbo ọmọ òmìnira Yorùbá 2022. Ẹni tó máa bógun lọ ò ní ṣàì bógun lọ. Àwa tá ò ní bógun lọ, gbọ̀ngbọ̀n la máa dúró. Ààbò Elédùmarè á dájú lórí gbogbo kó wá wa. Ọ̀rọ̀ adelé wa ni ẹ jẹ́ á mú mẹ́nu, ẹ jẹ́ á kọjú mọ́ ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìjọba adelé wa ló kàn. Ẹ má gbàgbé wípé nínú ìjàngbara yìí, ìyá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí, wọ́n ti kọ lẹ́tà sí gbogbo orílẹ̀-èdè gbogbo wípé Yorùbá ti kúrò nínú Nàìjíríà, tí gbogbo wọn sì mọ̀. A ò sí lábẹ́ ìsìnrú àwọn jàgídíjàgan mọ́. Ẹni tó bá pe ṣonṣo, ó di dandan kó rí ṣonṣo. Ẹni tó bá ti forí jálé agbọ́n, ó di dandan kó yin ó ta á pa. Àwa ò sí nínú àwọn tó ń dúró lẹ́yìn ọ̀tẹ̀. Gbogbo ọmọ Yorùbá, mo tún wí fún wa, ẹjá lọ fẹ̀dọ̀ lórí òróòró. Ìjà tí wọ́n ń wá, ogun tí wọ́n fẹ́ pè sórí ara wọn kò kan ọmọ Yorùbá rárá. Oníkálukú orílẹ̀-èdè ló kúkú ní ààlà tiwọn, wọ́n mọ ibi tí ààlà Nàìjíríà dé, ó yàtọ̀ sí torílẹ̀-èdè Yorùbá. Ìfọ̀kànbalẹ̀ ní tọmọ Yorùbá pátápátá, kò séwu fẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ọ̀rọ̀ adelé ni ẹjẹ́ ó mú wa lọ́kàn, ni ẹjẹ́ ó mú wa lómi, òun ni ẹjẹ́ àkìbẹnu ká máa bá gbogbo mùtúmù wa sọ, ká jẹ́ kí wọ́n mọ̀. Adelé ń bọ̀ láìpẹ́. Àwọn àti màmá olóríire wa, ìyá alálùbáríkà Chief Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá ni wọ́n jọ máa dé lọ́jọ́ tán bá máa dé o. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ kú ojú lọ́nà. Ẹja máa rọ́ owó tìkẹ́tìkẹ́ sínú àpò òmìnira kó lè tètè pé, torí pé ní kété tó bá pé, adelé máa wọlé, ìjọba orílẹ̀-èdè Yorùbá máa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹ má jà gbàgbé o, ọ̀nà kan ṣoṣo tádélé máa fi tètè dé rèé. Òmìnira Yorùbá 2022 ó ti dúró wámúwám. Ìbẹ̀rù kan ò sí fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹni tí ò bá dùn mọ́, ẹ jẹ́ kó lọ po sódà kó mu, kó kọjá sẹ́yìn odi, kó máa balẹ̀ sùn. Tó ta ló ní kí n máa fọn rere fún gbogbo àgbáńlá ayé? Black Lion ní ṣẹ̀rùbà wọn gbogbo orílẹ̀-èdè Yorùbá, jáwọn láyà gbogbo lẹ́kàárọ̀ òjíire. Akọni lójú ogun, ọkùnrin tí kò ṣojo lójú ìjà. Tó mo dé bí mo dúró náà o. Láìpẹ́ ọjọ́ ẹ̀ tún máa retí mi fún àkọ́tún ọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀, àlàáfíà ni ó jọba lórílẹ̀‐èdè Yorùbá, kì í ṣe jà.